الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba alágbára lórí ẹrú tí ń fi ẹrú fi ṣe ohun tó bá wù lásìkò tó bá wù. Ọlọ́run ọba náà ni a dá ọpẹ́ fún lérí ìdẹ̀ra tí ń ṣe fún mi pẹ̀lú yín, léyìí tí ó hàn àti èyí tó pamọ́. Ọlọ́run má ṣà ṣàlékún kẹ́ fún wa, Ọlọ́run má ṣà ṣàlékún oore fún wa. Ọlọ́run, gbogbo oore tó wà padà wá ṣe fún mi pẹ̀lú yín ní abẹ́ sánmà, tó ṣe fún mi pẹ̀lú yín lérí ilẹ̀ yìí, Ọlọ́run, orí tààrà ni kó jẹ́ o, léyìí tá tó fi ṣe tìrẹ Ọlọ́run ọba ni má ṣe ní irun tá mà ní orí ẹ̀dẹ́ fún wa. Ọlọ́run, àwa tọrọ ìkẹ́gẹ́ fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam, àyànfẹ́ Ọlọ́run, akẹ́yìndé gbẹ̀gbọ́n, abẹ́mọgbọ̀jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn tí wọ́n fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì wa Muhammad náà. Àwa bẹ Ọlọ́run, asáde Ọlọ́run, kó ká ẹ̀mí pọ̀ ní kó ẹni tí ó bá Muhammad wọlé ọlá o. Allahumma amin. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé àti ní àgbà, nílé ní oko, Ọlọ́run bá mi àlékè ọlá tó kádà ń pé a tó ń padà padà à ń ríra wa lórí ètò Sunna TV. Àbí Ọlọ́run kó ṣe gbogbo ohun tá a mà ní iṣẹ́ wa yìí, kó ṣe látẹ̀ ọgbà fún wa, kódà kó má dá lù wá láyà. Èyí tá a bá sọ tó bá da rẹ̀, Ọlọ́run ṣe láti ọgbà. Èyí tí àwa mà tá a sì sọ kàbá ṣe ìtàn gbẹnu wa fi sọ̀rọ̀, Ọlọ́run wọ́n sàmú kó ní àṣìṣe wa, àwa àti gbogbo ohun tá a mà láwọn ọmọ ìyá wa pátá tí Ọlọ́run bá ní wọ́n ń gbérí ohun tá a mà ní eré ètò yìí kọjá. Ọlọ́run máa ṣe kó jẹ́ pé jíjókòó wa tá a máa fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run ọba báyìí, má jẹ́ kó jẹ́ tayé o. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ń gbé ètò yìí, tí wọ́n ń gbé ètò yìí báyìí kalẹ̀, tí ètò yìí fi ń jẹ́ ètò tẹ̀fí ń rí àwọn àáfàá lọ́kan ọ̀jọ̀kan tó fi ń bá a sọ̀rọ̀ Ọlọ́run, léyìí tó jẹ́ sábàbí oríire fún wa. A bẹ̀ Ọlọ́run ọba, àsájọ Ọlọ́run tó ti dá nínú àwọn Ọlọ́run tó dá kalẹ̀, èyí tó wá kù díẹ̀ káàtó, Ọlọ́run bá mójúkónú àṣìṣe wọn. Ọlọ́run wọ́n ṣe wọ́n ní ohun tá a mà ní ẹwú tí ìwọ Ọlọ́run ọba ó ti ṣe tán láti gbaṣẹ́ rẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run wọ́n láti tóbi rẹ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, nínú tá a mà ní ohun tá a fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, òun náà ni makanatul ilm àbí makanatu talibil ilm wa fadluhu fil Islam. Èyí náà ní ipò tí òun tá a mà ní akẹ́kọ̀ọ́ nílànà Ọlọ́run, ọmọlékéwú ẹ̀já pé bẹ́ẹ̀, tó lọ kẹ́ ẹ̀kọ́ ipò tó ní àti ọlá tó ní nínú tamà nínú Islam tẹ̀mí pẹ̀lú tí a wà nínú rẹ̀ yìí. Èyí nǹkan tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ ní mọ̀ọ́dún wa, èyí ni topic tí a fẹ́ ṣàlàyé lórí ẹ̀ ní. Lẹ́ẹ̀kan sí, a ṣàlàyé nípa ipò tí ń bẹ fún tamà ní akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti sharia, tó jẹ́ tamà ní ti Islam, tó jẹ́ ti kéwú. Tá a bá tún fẹ́ sọ, ká ní ipò tí ọmọlé kéwú tó ní àti ohun tá a mọ̀ ní ọlá tí ohun tá a mọ̀ ní ọmọlé kéwú tí ó ní. Òun la fẹ́ bára wa sọ̀rọ̀ lórí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Ẹ jẹ́ á máa béèrè lọ́dọ̀ wa, ẹ̀yin mùsùlùmí. Ǹjẹ́ ọmọlé kéwú, ǹjẹ́ ó sì ní ipò kan? Ìbéèrè tá a gbọ́dọ̀ béèrè, tá a gbọ́dọ̀ wádìí ló fa sábàbí tá a fi wá lónìí bí àmà. Nítorí pé tá a bá fẹ́ wo ohun tá a mọ̀ ní agbègbè wa, nípa pípé tá a bá béèrè lọ́dọ̀ yẹn pé ǹjẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ọmọlé kéwú, ǹjẹ́ ó nípò? Èèyàn mọ̀ sọ fún pé ipò olóní kò nípò kan, nítorí kéwú tí ń kékeré ló fi ṣe, ló fi jẹ sàrà kẹ́yìn ni. Kéwú tó ní kí ló fi ṣe, àbá ló kàn mọ́ káàkiri náà ni. Allahu Akbar. Tọ́wọ́ ò sì rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ipò ńlá, ipò tó tóbi, ipò tó bù háyà, kódà ipò tí ń ta mà ní ọmọ kéwú akẹ́kọ̀ọ́ gan tó ń gan ò lè jẹ láyé, kò lè jẹ tán lálẹ́ kìámà náà níbẹ̀ fún tamalẹ̀ tí bá ń kéwú jàmá tó wà lọ́nà kéwú. Nípò tó bù háyà jàmá, nípò tó tóbi, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run. Tábà fi àmọ́ ohun tá mà ní ipò tí ohun tá mà ní akẹ́kọ̀ọ́ ti kéwú, tá a bá fẹ́ mọ ipò tó ní, á mọ ipò yìí pọ̀lú ohun tá a mọ̀ ní ohun tí akẹ́kọ̀ọ́ tó padà gbé dání. Tá a bá ti mọ ohun tí ohun tá a mọ̀ ní akẹ́kọ̀ọ́ ọmọlé kéwú, tá a bá mọ ipò tí ohun tó gbé dání tó ní, á sì mọ ohun tá a mọ̀ ní akẹ́kọ̀ọ́ yẹn gangan tí ń kẹ́kọ̀ọ́, á mọ ipò tóun náà ní. Nítorí pé akẹ́kọ̀ọ́ èèyàn lòun tó wá padà jókòó sídìí ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ kéwú, tí ń kọ́ ẹ̀kọ́ kéwú, kò tí ì yé yín. Tá a bá fẹ́ mọ ipò tó ní, ẹ jẹ́ àwọn ohun tó jókòó tì náà, ká wo ọlá tí kìíní ọ̀hún ní, ká wo ipò tí kìíní ọ̀hún ní. Tá a bá mọ ipò tí kìíní ọ̀hún ní, á mọ ipò tí akẹ́kọ̀ọ́ tó jókòó sí di, á mọ ipò tóun náà ní. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ǹjẹ́ ohun tá a mọ̀ ní akẹ́kọ̀ọ́, ohun tó jókòó tì í ṣe kan jókòó ṣe pé ìmọ̀ ló jókòó sí. Ìdí ìmọ̀ náà ni ohun tá a mọ̀ ní akẹ́kọ̀ọ́ ló jókòó tì, ọmọlé kéwú, ìdí ìmọ̀ náà ló jókòó sí, tá à ń pè ní al-ilm. Káwo ohun tá a mọ̀ ní ilmu, ìmọ̀, ǹjẹ́ ìmọ̀ sì nípò kan? Ká tó a sọ ń pé ohun tá a mọ̀ ní ẹni tó jókòó sí díẹ̀, ǹjẹ́ òun náà nípò? Ìmọ̀ ó nípò. Ipò tó ní buhaya, ipò tó ní tóbi, ipò tí ìmọ̀ ní nínú ẹ̀sìn Islam, ipò tá a lè fẹnu fi kà ní o jàmá, ipò tá a lè fẹnu fi sọ tán ni a kàn sọ díẹ̀ fún wa jàmá. Tá a bá fẹ́ wo ohun tá a mọ̀ ní ìmọ̀, nígbà tọ́lọ́run dá baba ńlá wa Ànábì Adam, Ọlọ́run ọba ń sọ fún pé sunu alọ́ Al-Qur'ani pé wa 'allama Adama al-asma'a kullaha. Ọlọ́run ní òun Ọlọ́run òun nu tamà ní ànábì Ádámà nígbà tóun da òun nù ní ìmọ̀, ní gbogbo ìmọ̀ pátá. Ọlọ́run ò nígbà tóun dá ànábì Ádámà, òun fún ní owó, kó ní owó. Ọlọ́run ò ní òun fún ní ohun tamà láwọn obìnrin, káwọn obìnrin pọ̀ fún. Àmọ́ Ọlọ́run ní wa 'allama Ádámà al-asma'a kullaha. Ọlọ́run ní òun nu ìmọ̀ ànábì Ádámà, òun fún ní ìmọ̀, òun kó ìmọ̀ bò jàmá, òun wọ̀ ní ẹ̀wù ìmọ̀, òun wọ̀ ní ṣòkòtò ìmọ̀, kódà fìlà ìmọ̀ jàmá, òun wọ̀. Ìṣẹ̀mí ayé ìmọ̀ ni, kò wáyé ṣe gbogbo ìmọ̀ jàmá. Subhanallah. Bí ìmọ̀ ò bá jẹ́ ohun tó tóbi ni, ọba mi àlékè ọlá ò ní padà sọ́npọ̀ òun nu ànábì Ádámà. Nítorí pé ńgbà tí ànábì Ádámà tọ́lọ́hun ọba da ihun tó lè fi lo ìṣẹ̀mí ayé, tí ìṣẹ̀mí ayé ó da, tí ó sunwọ̀n, tí ó sì lè padà fi bá Ọlọ́run ọba lẹ́ni tọ́lọ́run yọ́nú sí àbọ̀ rẹ̀, òun náà ní kí ni yàmá ìmọ̀ al-ilm. Ẹ̀yọ́ mọ̀ yẹ́mi ọ̀wọ́n jọ nínú Islam.
A fi mọ ọlá tí ń bẹ fún ìmọ̀ ká tó mọ ohun tá a mọ̀ ní akẹ́kọ̀ọ́ tí ń jókòó síbi ìmọ̀. Ẹ̀yin ẹ̀rí pé ńgbà tí Ọlọ́run gbé Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbé dìde ní àkọ́kọ́ ṣẹ̀yẹ tọ́nù kọ́ gbé dìde jàmá, àyà kọ́kọ́ tọ́lọ́run kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, àyà tí ń sọ nípa ìmọ̀ ni, àyà tí ń pe Muhammad síbi ìmọ̀ lọ́lọ́run fi sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní pé iqra bismi rabbika alladhi khalaqa, bismillahir Rahmanir rahim, iqra bismi rabbika alladhi khalaqa, khalaqal insana min alaq, min alaq, iqra wa rabbukal akram alladhi allama bil qalam, allama al insana ma lam ya'lam. Tá a bá fẹ́ wo àyà yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, Ọlọ́run pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń gbé kó kà á. Bẹ́ẹ̀ yóò sì mọ̀ nǹkan láyé, ó gbọ́dọ̀ mọ̀ nǹkan kà. Tó bá ní ìmọ̀ láyé, ó gbọ́dọ̀ mọ̀ nǹkan kà. Ìtumọ̀ ẹ̀ ń pé àyà àkọ́kọ́ tó sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, àyà tó sọ nípa ìmọ̀ ni. Ìka àkọ́kọ́, bẹ́ẹ̀ bá ní mọ̀ ló kó lérí ìṣesí ẹranko. Bẹ́ẹ̀ bá ní mọ̀ ló kó lérí ìṣesí nǹkan míì tó yàtọ̀ sí ń ta mà ní èèyàn, nítorí pé èèyàn ẹni tó gbọ́dọ̀ ní ìmọ̀ ni. Ìmọ̀ tí ń ta mà ní akọ́ ẹ̀kọ́ tó lọ padà kọ́, ọlá rẹ̀ là ń sọ fún wa, tá a fi mọ̀ pé ẹni tó bá jókòó sídìí ìmọ̀ jàmá, ọlá ń bẹ fún jàmá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hadith tí wọ́n ta mà ní Anas bin Malik tí ó gbà fún wa, tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad, olójíṣẹ́ ńlá, ìkẹ́ àtọ́là Ọlọ́run kó mọ bá Ànábì ní talabul ilmi farida, talabul ilmi farida ala kulli muslim. Ànábì ní ohun tá a mà ní ìmọ̀ wá ìmọ̀. Ànábì ní ìmọ̀ wá ìmọ̀, la ilaha illallah. Ànábì ní ọ̀ranyàn ní o fún gbogbo ohun tó jẹ́ mùsùlùmí, ó ṣọkùnrin, ó ṣobìnrin. Ànábì ní ìmọ̀ wá ìmọ̀ ọ̀ranyàn ní ìmọ̀ ẹ̀wọ́ tó rọ kiri ká ẹ̀sìn Islam, ìmọ̀ ẹ̀wọ́ tá a padà kọ́ fi mọ ohun tá a mọ̀ lẹ́sìn tẹ̀mí pẹ̀lú yín tá à ń ṣe tí ń jẹ́ ẹ̀sìn Islam, òun ní ṣe wá òjẹ̀ mọ́. Ànábì sallallahu alaihi wasallam ń gbé talabul ilmi farida, àní ká padà ṣe kí ni ká mọ wá ìmọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbé ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí pátá, ọjọ́ kùnrin kàbójóbìnrin jàmá ló máa yà àwọn yẹn lẹ́nu pé tábà sọ pé ohun tá a mọ̀ ní ìmọ̀ jẹ́ ọ̀ranyàn àti gbọ́ tọkùnrin wo tó lóbìnrin, bẹ́ẹ̀ ni ó jẹ́ ọ̀ranyàn fọkùnrin àtobìnrin, nítorí pé ohun tá a mọ̀ ní obìnrin jàmá madrasa ni, gẹ́bí táwọn àfáà ṣe sọ, al-mar'atu madrasa, obìnrin ilé ẹ̀kọ́ ni, ó sì gbọ́dọ̀ jẹ́ èèyàn kan ilé ẹ̀kọ́ tá a fẹ́ tó fẹ́ kọ́ àwọn ọmọléwé, ó gbọ́dọ̀ jẹ́ ilé ẹ̀kọ́ kan tó yẹ pé àwọn ohun tá a mọ̀ ní pọ́fẹ́sọ̀ tó gbọ́ wà ń bẹ̀, àwọn mẹ́tò tó wà ń bẹ̀ jẹ̀mọ́, àwọn tíṣà tó wà ń bẹ̀ gbọ́dọ̀ jẹ́ àwọn èèyàn kan tí wọ́n ní ìmọ̀ lọ́wọ́. Àwọn ọmọ tí wọ́n á padà jáde kò ní léwé yẹn tí ń jẹ́ ọmọ tó àwọn ọmọ tó fẹ́ jáde lára obìnrin ló fi jẹ́ àwọn ọmọ kan tí wọ́n sàn, tí wọ́n da, tí wọ́n rẹwà. A ní rẹwà ń dámọ̀ níbò tí ò jẹ̀mọ́ ọ̀tọ̀ lèyí ni wọ́n rẹwà nínú ìwà, wọ́n lẹ́sìn lára jẹ̀mọ́, wọ́n ní ẹ̀sìn, àmọ́ wọ́n ní ẹ̀sìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ìtàmà ní ìmọ̀ wá ìmọ̀ ọ̀ràn ìyẹn ní gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Muhammad wá dákẹ́ sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ní wa inna talibal ilm. Ṣẹ̀wárí ohun tá mà ní ẹni tó wá jókòó sídìí ìmọ̀ yẹn tí ń wá, la ilaha illallah, tí wọ́n ń fojú kékeré fi wò níbi àwọn eléyìí, Ọlọ́run tí wọ́n kàn lọ jókòó nígbà wọ́n ń kéwú náà ni. Má tún sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́, ìsọkúsọ ló ń sọ. Kódà tó bá ń sọ bẹ́ẹ̀, ó súnmọ́ kọba mi lè bínú sí ẹ jẹ̀mọ́. Ọ̀hún tá mà ní ọmọ kílè kéwú tí ń kéwú jẹ̀mọ́, ọlá tó lágbára ní jẹ̀mọ́. Wọ́n gbọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ntama ní wa inna fa inna talibal ilm, Ànábì ní wa inna talibal ilm, ẹni tí ń wá ìmọ̀, la ilaha illallah, yastaghfiru lahu kulla shay, yastaghfiru lahu kulla shay hatta al-hitan fil bahr. Ànábì ní gbogbo nǹkan ní ó máa ṣàdúrà fún, ló máa tọ́ àforíjì fún. Ànábì ní Gbogbo nǹkan ni yóò máa ṣe kí ni jàmá, ni yóò máa ṣe astaghfirullah fún tamà ní ẹni tó jókòó tí ń wá ìmọ̀ tó ní ọlá òun. Ànábì ní gbogbo nǹkan, kullu shay, kalimatun tufidul umum. Kullu tàbá ní kullu lọ́dọ̀ àwọn àfa jàmá, gbólóhùn kan ni tí ń tọ́ka sí gbogbo nǹkan bidun istisna, tí ò sí ohun táwọn ní ẹ̀ṣà nínú rẹ̀. Ànábì wọn ní gbogbo nǹkan ni yóò máa ṣàdúrà fún, kódà títí dé ohun tá mọ̀ ní àwọn ẹja tí ń bẹ nínú omi, wọ́n mọ̀ tọ́ istighfar fún tá mọ̀ ní ẹni tó jókòó sí di ohun tá mọ̀ ní ìmọ̀. La ilaha illallah. Lọ́mọ jókòó, ẹni tó jókòó sí di ìmọ̀, gbogbo nǹkan mọ̀, kódà ẹja nú omi, àwọn ẹja nú omi wọ́n sọ pé astaghfirullah, Ọlọ́run bá àforíjì, Ọlọ́run bá àforíjì, wọ́n mọ̀ tọ́ àforíjì fún ẹni tó jókòó di ìmọ̀. Hadisi Imamu Albani rahimahullah rahmatan wasi'a, bàbá yẹn ní hadisi yìí báyìí, hadisi tó fẹsẹ̀ fi ń rìn ẹni o, ń bẹ nínú Aljami ti Imam Albani. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tá a bá fẹ́ mọ ohun tá a mọ̀ ní ọlá tí ń bẹ fún ìmọ̀sẹ́, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àárí àpèjúwe látọ̀dọ̀ Ànábì Muhammad gan. Nígbà tó Ọlọ́run ọba ń sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó Ọlọ́run sọ fún Muhammad, Ọlọ́run sọ fún Muhammad pé mo ti wá rán iṣẹ́ nísìn, mo tọ́ ń gbé kí ṣàlékún owó fún ẹ, kówó ẹ kó mọ lékún gbogbo gbà, kó mọ kọ́lé fi mọ́lé, kó mọ kọ́lé mọ́lé, kó mọ alẹ̀ mọ́lẹ̀, sáà tí mo tọ́ èèwo. Ọlọ́run mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn jàmá, ọ̀rọ̀ ayé lásán lásán ni jàmá. Òótọ́ bá bá ní àlè ṣayé, àmọ́ Ìsìlámù padà pọ́nlé gẹ́gẹ́ bí tí wọ́n ṣe ń pọ́nlé. Tó o wá ń bu ẹnu ẹ̀ tẹ́ lóhun tá mà ní olùmọ̀ká, bó bu ẹnu ẹ̀ tẹ́ lóhun tá mà ní akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lómi bá rí ohun tá mà lẹ́yìn tí ń kéwú báyìí, la ilaha illallah, nínú fámìlì. Tábà bẹ́ẹ̀ ń ké ọmọ yẹn ń kọ́, ọmọ yẹn sọfíhùn náà ń kọ́, ọmọ yẹn kàbíhùn náà ń kọ́, àkéwú ní kọ́ nísìn, kéwú ọ kéwú lásìkò tá a wà, kí ló fi ṣe? La ilaha illallah, la ilaha illallah. Àyìnmọ̀kan ní í ṣe é o, àyìnmọ̀ ọyọ̀ kan, ìdá ìṣe ọyọ̀ kan, kódà ó pọ̀ gan, àyìnmọ̀ pípọ̀ ní í ṣe é. Lẹ́yìn pé tó o bá mọ ohun tá a mọ̀ ní ọlá tí ń bẹ fún ìmọ̀ tí ọmọ yìí tó jókòó sídìí rẹ̀ ni, ọba ní a oríire ńlá lọmọ yìí báyìí ló jókòó sídìí rẹ̀, kódà ó mọ̀ padà dúró lẹ́yìn tí ó mọ̀ náà sọmọ yìí báyìí lẹ́yìn, wallahi. Nítorí pé kí ni àwọn ohun tá a mọ̀ ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gbogbo nǹkan ó mọ̀ ṣe kí ni jàmá, àmọ́ tọrọ àforíjì fún tamọ̀ ló ẹni tí wá ìmọ̀ jàmá tó jókòó sídìí kéwù. Kódà ohun tá a mọ̀ ní àwọn ẹja nu omi ó mọ̀ tọrọ àforíjì fún jàmá. Ó ti tó ní ọlá, ó tó ní iyì, ó tó ní àgbéga fún tamọ̀ lẹ́yìn tó jókòó sídìí kéwù jàmá, tí kọ́ tamọ̀ ní kéwù. Nígbà mo fẹ́ mọ̀ kí ni halali, kí ni haramu, báwo ní ṣe gbà tí fi wà lìjánà, báwo ni Ọlọ́run sọ, báwo ni Ànábì Muhammad sọ, kí ló wí, báwo ló sọ báyìí, báwo ni wọ́n pè kí ni báyìí jàmá, tó wá ń wá jàmá, ó tó ní ọlá fún. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run tó dá wa, tó dá ẹ, tó dá gbogbo wa jàmá, ó rí pé ohun tá a mọ̀ ní ìmọ̀ ohun tó lágbára ni. Ó wá sọ fún Ànábì Muhammad ní pé waqul rabbi zidni ilma, qul rabbi zidni ilma, máa tọrọ ìmọ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run ní pé kì í ṣàlékún ìmọ̀ fún ìyá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Máa tọrọ ìmọ̀ lọ́dọ̀ mi kí n ṣe àlékún ìmọ̀ fún ẹ. Ọlọ́run ò sọ pé tọrọ àlékún owó lọ́dọ̀ mi, èrè o, tọrọ àlékún àgbéga lọ́dọ̀ mi, èrè o. Kí lọ́lọ́run sọ? Ìyẹn Muhammad, wa qul rabbi zidni ilma, qul rabbi zidni ilma, máa sọ pé ìyẹn Ọlọ́run ṣe àlékún ìmọ̀ fún mi. La ilaha illallah. Bí ìmọ̀ ò bá jẹ́ ohun tó tóbi, nítorí pé ìmọ̀ Ọlọ́run ló dáa, owó Ọlọ́run ló dáa, ayé Ọlọ́run ló dáa, àmọ́ Ọlọ́run wá fi gbogbo àwọn nǹkan yìí báyìí ó filẹ̀, Ọlọ́run wá kọjú mọ́ ìmọ̀ pẹ̀lú ànábì Muhammad, sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tí èyí ní ọ̀ máa padà yé mi pẹ̀lú yín pé mùsùlùmí gbọ́dọ̀ wá ìmọ̀ ní òjàmá. Ẹ mọ̀ gbọ́n pé nínú ilé ìta ìwé làwọn máa ń kà ó. Làrẹ́bí fi sọ fún ọ nínú hadith pé talabul ilmi farida, ìmọ̀ wá ohun tá a mọ̀ ní ìmọ̀ jàmá ọ̀ràn ẹ̀yàn ni. Tá A bá ní ó jẹ́ ọ̀ràn ẹ̀yìn jàmá, ìmọ̀ tá a gbà lérò bẹ́ẹ̀ gan jàmá, òun náà ní ìmọ̀ ṣàríyà jàmá, ìmọ̀ halali àti haramu. Èyí ni ohun tá a gbà lérò gangan náà ní kéwú jàmá. Kí ohun tá a mọ̀ láwọn ọmọ wa kan kéwú, àní kí ohun tá a mọ̀ láwọn ọmọ wa kí wọ́n yẹ kí ni jàmá, kí wọ́n kéwú. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ. Ẹ bá fẹ́ wà nábìá Muhammad, Ọlọ́run ní kó máa tọrọ ìmọ̀, àlékún ìmọ̀ lọ́dọ̀ tòun, kó máa tọrọ àlékún ìmọ̀. Ẹ já dúró díẹ̀ láàrin bíi àyà pé wa qul rabbi zidni ilma. Ó ti tó fún mùsùlùmí nígbà tí mùsùlùmí bá wọ́n àlékún ìmọ̀ o. Ó tó fún mùsùlùmí kí mùsùlùmí kó máa fi tọrọ ìmọ̀ ní pé kó rabbi zidni ilma, rabbi zidni ilma, rabbi zidni ilma, inú táwọn ní sùjádà ẹ̀. Èyí ni fi pé àwa táwa jókòó sí di kéwú àtàwa táwa kéwú, ó ti tó fún wa. A nídìí ohun táwọn náà tìmí kan tìmí o, a sì nídìí ohun táwọn ní àwọn ṣẹkọ́ṣẹ o táwọn fi fọ́ erí. Èyí ni wàá dúdú jákujàku jàmá, kọ́ ló ń ṣàánú ẹ wú. A sì nídìí ohun táwọn láwọn ẹtù ká jó nǹkan ngbẹ mo fẹ́ mọ kéwú náà ní, mo fẹ́ mọ kéwú náà ní, ọmọ àlòlòkúlò jàmá, inú wa bàjẹ́ jàmá, ó wa ba àlìkìyàmà yẹn jẹ́ jàmá. Kò mọ̀ pé ohun tá a mọ̀ ní ìmọ̀ Ọlọ́run ní bu ẹni o. Ìsìláàmù wa ti padà gbé kalẹ̀ fẹ́mi, ó gbé kalẹ̀ fẹ́mi pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí tí ṣe ń kọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam lẹ́kọ̀ọ́. Èyí ni Ọlọ́run àṣà rẹ̀ ní pé kó rabbi zidni ilma. Wọ́n sáà tí wọ́n sọ wọ́n Ọlọ́run ṣàlékún ìmọ̀ mi, ó ti tó fún ẹ, gàfà, ó ti tó. Máa lọ wá ohun tá a mọ̀ nígbẹ́ dákun, mò ń wá ohun tá a mọ̀ ní àwọn àṣírí tó yẹ pé kí ni mi fi ní ìmọ̀ lọ́nà kéwù èrè o. Bó o bá lọ lo ohun tá a mọ̀ ní ìmọ̀ kan pé o lọ lo ìlòkulò kan yẹn mọ̀, àlejànú ni ọlọ́mọdé á mọ̀, òyìí àìwèrè ni Ọlọ́run jẹ́ o mọ̀. Èyí ní fáwọn oníkéwú, èyí ti tó ní ohun tí mùsùlùmí lè ṣe kí ni jàmá, tí mùsùlùmí lè máa sọ kọ́lọ́run lè fi ṣe àlékún ìmọ̀ fún un. Onídìí àwọn kan jákujàku yẹn nínú ọ̀rọ̀ ẹ kí ìmọ̀ fi jẹ́ tiẹ̀. Ìzàn àmọ́ padà rí níbẹ̀ ń pé ẹni tó bá jẹ́ ohun tá a mọ̀ ní ẹni tí ń wá ìmọ̀ jàmá, kó máa wí gbólóhùn yìí. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, à ń sọ láti ń bẹ fún ìmọ̀ fún wa. Tá a bá mọ láti ń bẹ fún ìmọ̀, a mọ ọlá ohun tá a mọ̀ ní ọmọ ilé kéwú tó jókòó sí ní ìmọ̀ ní pé ẹni tó ti ń jókòó tí ohun tó jókòó sí ní ohun tó ní ọlá, òun gan ti ṣe kí ni jàmá, ó ti dẹni ọlá. Òun gan ti jẹ́ kí ni, ó ti dẹni ọlá. Òun gan ti dẹni àgbéga jàmá. Ànábì sọ fún mi pẹ̀lú yín pé fadlul ilm khayrun min fadlil ibada wa khayru dinikum al-wara'. Hadith kan tí Imam Albani tó ó sọ háhà ẹ̀ ń sọ fún mi pẹ̀lú yín pé ọlá tí ń bẹ fún ìmọ̀ jàmá, ọlá tí ń bẹ fún ó ju ọlá tí ń bẹ fún tá a mọ̀ ní ìjọsìn lọ. Ọlá tí ń bẹ fún ìmọ̀ ń bẹ fún ọlá tí ń jọ fún ìjọsìn lọ jàmá. Nítorí pé kí ló bá fi ìjọsìn bí ìbá ṣe ìmọ̀? Bó o bá wá ní ìmọ̀ jàmá, ó ṣìṣe, ó ṣe Ọlọ́run pè, ó ṣe Ọlọ́run sà, ó pè Ọlọ́run ọba látọrí kòdì lẹ́yìn tó yẹ pé ìbádẹ́ wà sọ ọ́ lórí burúkú wájú Ọlọ́run lọ́wọ́ ní sọ ẹ́, kò ní sọ ẹ́ dolóye. Àmọ́ bí ìmọ̀ bá wà tó o kọ́ ìmọ̀, ó mọ ọ̀nà láti fi pe Ọlọ́run, ó mọ ọ̀nà láti fi sa Ọlọ́run, ó sì mọ ohun tó o lè fi pe Ọlọ́run. Subhanallah, ìmọ̀ ni o. Ó sì lè wá mọ̀ àfi kó jẹ́ ohun tá a mọ̀ ní oníkéwú, kó o mọ gba kéwú níbi tó yẹ kó gba kéwú. Ẹ̀yọ́ mọ̀ ẹ̀yọ́ mi ò wọ́n jùlọ ní Islam. Wa min samarati talabil ilm fi Islam. Bẹ́ẹ̀ bá jẹ́ni tí ń wá ìmọ̀, èyí ò ní kéwú. Mọ̀ọ́dún tí wọ́n tẹ̀ gbé wá fáwa mùsùlùmí yìí, èyí ni topic tí wọ́n gbé, topic tí ó gbà wá káàrọ̀ jírí wí gan jẹ̀mọ́ èèyàn mọ̀ ìyá mi wọn jùlọ. Nítorí pé ohun tí wọ́n ṣe wá sẹ́ àtúnpadà sọ ọ́. Bọ́mọ bá sọ fún wa pé òun fẹ́ kéwú ní ìsìlẹ̀, kí ló fẹ́ fi ṣe? Àtẹlómi tóun náà tó ń pè é pé alhamdulilayi òun ní fáhámù súnà jàmá, tòun ní pé bí yẹn bá kéwú jàmá, ìwé fi ṣe kankan. Mo sì máa sọ fún yín ní gbogbo ìgbà, mo máa sọ nínú wáàsí mi kí kéwú àná ni kò jọ kéwú òní o. Kéwú àná òun ni lẹ́mọ̀ gbọ́ pé tó bá kéwú kí ló fẹ́ fi ṣe, ó fi jẹ sàárà ní jàmá. Bó jẹ sàárà, ó rí kẹ́ Ọlọ́run tó bá ti dúró déédéé pẹ̀lú kéwú tó ké.
Ọlá ń bẹ fún ní kéwú. Tá ẹ bá wá sọ lánàá ní pé ohun tá a mọ̀ ní kéwú, ẹ̀yọ́ ọmọ ìyá mi, ní pé kéwú àná, ní pé ẹ̀yọ́ ní kéwú ọba kọ́ kéwú náà, kí ló fẹ́ fi ṣe jàmá? Ẹ máa padà wá ní pé kéwú àná gan tá à ń sọ, ṣé kéwú sì ní náà jàmá? Kì í ṣe kéwú, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Nítorí pé bẹ́ẹ̀ ló ẹ bá ti mọ ohun tá a mọ̀ ní Yàsín, tó sì ti mọ ohun tá a mọ̀ ní ìzáwá, ẹ̀ báwo náà pè Suratul Waqi'a, tó ti mọ múlùkù fi kún jàmá, ọba ti bùṣe, tó sì mọ ohun tá a mọ̀ ní àṣírí, tó ti mọ bùṣe, wọn sì sọ ti àfa lánàá, òun là ń pè ní kéwú. Kéwú àná ti kó níbi tá a ṣe ń sọ jàmá. Kéwú àná ti di ọlá, ó ti di ọlà, ó ti di àgbéga. Gbogbo ẹni tó bá jẹ́ kó ọmọ rẹ̀ kó padà kéwú jàmá, ọmọ náà gan ti di àgbéga, ó ti di ẹni àgbéga, ó ti di ẹni ọlá, ó ti di ẹni ọlà, ó ti di ẹni ìkẹ́ láyé lọ sálì kìyàmá jàmá. Nígbà tóun gan wá ti dúró láti tẹ̀lé ohun tá a mọ̀ ní àwọn nǹkan tó padà kó ṣe kí ni jàmá, tó fẹ́ kọ́, tó kọ́, tó fẹ́ tẹ̀lé nílànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad. Àmọ́ pé ọba ké nísìn, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi diplôme náà, kí ló fẹ́ fi ṣe jàmá? Kódà kọ́lọ́n kó ṣàánú wa, bó o bá gba licence kéwú nísìn, bọ́mi àmì ọba mi aláàánú bá fẹ́ padà kó ìkẹ́ rẹ̀ tiẹ̀ jàmá, ó rí ìyanu Ọlọ́run. Tó bá gba licence, tó gba maîtrise, tó gba master nísìn, lápèjúwe nísìn, tó wá sí yunifásitì kéwú kan, ẹ̀yàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tó bá ti ní kíní ẹ̀, bó bá bí kéwú bá ti ń jọlá nílùú bá jọlá, ó mọ̀ ọ́nà mọ̀ gbọ́ nísìn. Tó wá padà ní pé o fẹ́ ṣiṣẹ́ nísìn nínú yunifásitì kan pẹ̀lú ohun tá a mọ̀ ní master nísìn nínú kéwú, nítorí ló mọ̀ yẹ lómi lẹ́nu pé ṣé master tún bẹnu kéwú ni? Kódà doctorat ń bẹnu kéwú, agrégation ń bẹnu kéwú. Tá a bá ní kéwú, kéwú ò mọ bí ohun tá a mọ̀ ní làìlà ìlàlàlà, kéwú kọ́, kéwú ò mọ bẹ́ẹ̀. Ó gba gbogbo ohun tí yẹn ń gbà, ó gba CP nu kéwú, ó gba BBC, ó gba licence, ó gba maîtrise, ó gba master, ó gba ó di agrégation bẹnu kéwú jẹ̀mọ́. Àmọ́ kò yẹ lómi. Tá a bá ní pé kéwú, ẹlẹ́mìí máa ń ṣe ń gbé ẹ̀ kájókòó ká lọ kó ohun tá a mọ̀ ní ká kọ́ àwọn èèyàn lówó lóde, kí mọ́sá sì délẹ̀ ká kó mọ́sà náà wọn làlómi fi pè jẹ̀mọ́. Àsì ń bọ̀ wá jẹ̀mọ́, kọ́lọ̀ kókó mi pọ̀lú kó sì dúró tì wá. Èyí tá a sọ wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in, kọ́lọ̀ kó ṣe láti ọgbà fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala ashrafil mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrẹ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí àjẹǹjẹtán rẹ̀ kò mọ bá òjíṣẹ́ ńlá Muhammad. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, ẹni ọlá ọ̀hún, ẹni ọlá, ẹni ìkẹ́, ẹni ìgẹ̀ jàmá. Ọlọ́run kó kàwé pẹ̀lú pé tí ó bá wọlé ọlá ọ̀hún jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, à ń tẹ̀síwájú fún wa fún tamà ní topic tá a mú wá, makanatu talibil ilm wa fadluhu fil Islam. Ǹjẹ́ òun tamà ní ọmọ akẹ́kọ̀ọ́ tiẹ̀ sí táǹpẹ̀ lóníkéwú, ǹjẹ́ ó nípò láwùjọ, ǹjẹ́ ó ní ọlá? Mo fi ń ba lọ fún yín pé kéwú àná ti yàtọ̀ sí kéwú òní jàmá. Bí ẹ bá ní ohun tamà ní mástà nísì nínú kéwú, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kéwú nísì gbogbo ohun tí ẹ ń gbà fún ìwé ni ẹ ń gbà fún kéwú jàmá. Gbogbo diplôme tí ẹ ń gbà báyìí fún ìwé náà ni ẹ ń gbà fún kéwú. Ó ti tó jàmá ní ọlá, ó ti tó ní ìkẹ́, ó ti tó ní ọlá fún bọ́ ẹni tí wọ́n kọ́ mọ ẹ̀kọ́ ńlá jàmá. Bí ẹ bá jẹun tamà lẹ́ni tó wá kéwú tó ní ohun tamà ní mástà tó lọ gbé sí yunifásitì jàmá, ó kéré ló mọ̀ gba ohun tamà ní 600 000 par mois jàmá. Ẹ̀yà àti ìsọ ohun tamà ní tàyé lásán lè yín ní o jàmá. Ó sì tún fẹ́ máa ń pè yíba yìí halali ni, yíba yìí haramu ni. Ọmọ máa ń pè yín ló tọ́, yín ní òtọ́. Tó lẹ́ bá lọ dọ̀dọ̀ tó wà jàmá láwọn ìlú kan jàmá, ní ohun tamà ní yunifásitì wà jàmá, Àwọn tó ní dọ̀tọ́ wà ń gba ohun táwọn ní 800, 900, kódà lómi gba 1 million par mois jàmá. Ẹ̀yà owó ló ṣe tó ta tó jèrè ìyẹn káàárọ̀ jìrì tàtú amúkéwú amútamà láwọn ọmọ oníkéwú àti sọ ọ́ de àbá àti sọ ọ́ de búkú kò sọ́nà àbáyọ fún wọn. Ojú wa náà ni ó mọ̀ ṣá máa padà yín pé àwọn ọmọ tí wọ́n kéwú yọ̀ wọn lọ́fẹ̀ẹ́ àwọn náà ní ọ̀la. Bẹ́ẹ̀ ni ẹlòmíì mọ̀ sọ pé ṣé yunifásitì náà wà nísìnyí nígbà tó bá sì ń gba diplôme, nítorí pé ó lè mọ orí bẹ́ẹ̀. Ìgbéǹgbà tí usas náà wá ń sọ nísìnyí pé àfáà náà ń sọ nísìnyí pé wọ́n ní yunifásitì àkè wá ṣe gbá ṣàwo ni pé èèyàn mọ̀ gbá, ṣé yunifásitì náà ti wá wà ní? Wá jẹ́ kí fún ẹ lésì rẹ̀. Èsì tó jẹ́ èsì ẹ̀ náà ni pé ìjọ tó bá ní tó bá sọ pé chauffeur fẹ́ gun, ó fẹ́ mọ tún èèyàn, ṣé ìjọ yẹn ni chauffeur ó lọ sáré ló lọ gba permis ni pé à wọ́n ní mo fẹ́ bẹ́ẹ̀ sí mọ tún àwọn mímọ̀ gbé wọn, mímọ̀ gbé alájà, mo fẹ́ lọ gba permis, mo fẹ́ mọ gbé alájà ní bí ọ̀la ní bí ọ̀túnla nísìn, mo rí iṣẹ́ mọ́tò conducteur, ǹjọ́ yẹ ẹ̀jẹ̀ tèè lọ gba permis mi lónìí sí ọ̀la, kí lọ gba permis mi lónìí. Ṣé bó ti gba ọ̀tá mọ̀ ní permis yẹn kalẹ̀ tí ń jẹ́ ṣàhádà, tó jẹ́ diplôme, tó jẹ́ ọ̀nà kéwù, bẹ́ẹ̀ náà ní lọ́nà wé. Àṣà lè sọ nígbà olú ẹfẹ́ jẹ́ ohun tá mọ̀ ní directeur d'entreprise nísìnyí àmọ́ ká sọ nísìnyí pé ìjọ tó fẹ́ gba ohun tá mọ̀ ní tó fẹ́ gbé sí yẹ lóní òun fẹ́ lọ gba diplôme kó òun lọ sáré lọ ṣe formation náà, èyí wo ó ti gbà kalẹ̀. Ló fi jẹ́ pé gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń padà kéwú nísìnyí àmọ́ ọlá ń bẹ fún wọn lọ́la, ọlá ń bẹ fún wọn lọ́la, bẹ́ẹ̀ náà ni ọlá ń bẹ fún wọn lọ́la jàmá, nígbà tó bá ní sùn tó bá kéwú náà jàmá. Ẹ wá jẹ́ sọ fún wa nínú àwọn àǹfààní àwọn ọlá tí ń bẹ fún tamọ̀ lóní kéwú ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ọlọ́run ní òun Ọlọ́run ọba òun wa máa gbé wọn tamọ̀ láwọn tó nígbàgbọ́ pẹ̀lú ìgbàgbọ́, òun wa máa gbé wọn ga, òun máa ṣàgbéga fún wọn lọ́dọ̀ òun Ọlọ́run ọba. Àmọ́ àwọn ẹni tó bá tó wá padà kọ́ ìmọ̀, wọ́n kọ́ ìmọ̀ pẹ̀lú tamọ̀ ní ìgbàgbọ́ yìí, àgbéga tóun Ọlọ́run fẹ́ gbé wọn ga lọ́dọ̀ tòun ó ju tamọ̀ ní tàwọn onítọ̀hún nìkan lọ. Èyí náà tó ní ìgbàgbọ́ nìkan jàmá. Ló fi jẹ́ pé ohun tá a mọ̀ ní ìmọ̀ jàmá ó ní ọlá nígbà tí èèyàn bá gbọ́, èèyàn bá padà ṣe kí ni, bí èèyàn bá padà kéwú pẹ̀lú ìgbàgbọ́ tí èèyàn ní. Nínú àwọn ọlá títún padà bẹ fún ohun tá a mọ̀ ní ẹni tó kéwú tó wà nídìí kéwú jàmá, òun náà ni ọba mi àlékè ọlá máa ń la ọ̀nà tí wọ́n fi wọnú àlìjẹ́nà, Ọlọ́run ó là fún nítọ̀hún, la ilaha illallah, tí yóò sí fún gbogbo ẹni tó bá ké ìmọ̀ míì yàtọ̀ sí ìmọ̀ kéwú, kò sí fún, kò sí fún tọ̀hún. Fẹ́ni tó bá ké ìmọ̀ míì lẹ́yìn kéwú, kò sí fún jàmá. Ọlọ́run a máa ń la ọ̀nà, ló máa ń la ọ̀nà tónítọ̀ wọ́n fi ṣe kí ni jàmá, tóun tọ̀ wọ́n fi lọ sí àlìjẹ́nà, Ọlọ́run ó là fún oníkéwú tí yóò sí fún ìhun tamàlẹ́ni tó bá ké nǹkan míì yàtọ̀ sí kéwú. Ẹ̀ ń pẹ́ tó bá ké nǹkan míì yàtọ̀ sí kéwú, ìdán ọ̀nà tá a ṣètánimọ́ náà fún wọn náà ni ọ̀nà iná. Bẹ́ẹ̀ ni tó bá ké nǹkan míì yàtọ̀ sọ́nà kéwú jàmá, ẹ padà ń gbé wọ̀kúwọ̀ ni ó máa wọ̀ tó bá jẹ́ obìnrin. Kò ní mọ iyì bàbá, kò ní mọ iyì ìyá, kò ní mọ iyì kankan. Ló sọ fún yẹn pé kí yẹn fódà ló da fọsẹ́ bolẹ̀ fún yẹn ni pé kó tó wọ abọ́dẹ̀fẹ́ ní ìlànà fún ma fẹ́ di ìyá ní sọ fẹ́ fún yàrá ìyá rẹ̀. Kàbí kó sọ pé tí màmá tó bá wá báyìí ṣe ẹ̀tọ́ ajá kalẹ̀ fún màmá ni. Màmá bá ti gbọ́ ajá báyìí, tó bá ti gbọ́ òhó báyìí, màmá ò padà ni. Subhanallah. Tí òun ò sì padà máa ń gbé ìyá yẹn ipò ńlá ní tamà ní Islam tó gbé sí. Ó ní wàá rẹni tó kéwú dáadáa jàmá. Èyí náà láti ń bẹ fún ẹni tí kéwú là ń sọ jàmá, tó ń wá ìmọ̀ jàmá. Ò ní rí kó tó máa ṣe kí ni, kódà tó bá ń sùn jàmá, tí màmá bá wá, ìyá bá wá wọ́lọ̀ dìde jàmá. Nítorí pé ó mọ ọlá tí ń bẹ fún tamà ní bàbá, ó mọ ọlá tí ń bẹ fún tamà ní ìyá. Ẹ̀yin náà gbọ́ ni nígbà tá Ànábì wa Muhammad sọ̀rọ̀ sàn táàkùn kan wá bá tí ń béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sọ̀rọ̀ sàn pé ta ló yẹ kóun ṣe dáadáa fún jù? Ànábì ní ó mú ìyá rẹ̀. Lẹ́yìn ẹ̀ńkọ́ rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, Muhammad ní àní ìyá rẹ̀ ó dè kejì. Ẹlẹ́kẹta Muhammad tatu ni ìyá rẹ̀ ó mú àní ìyá rẹ̀. Lẹ́yìn ẹ̀ńkọ́ ní ìsìnkú wa kan bàbá. Ṣé ohun tá mà ní ìyá wa jẹ́ ohun tá mà jẹ́ ohun tá mà ṣe kí ni jẹ̀mọ́ tá mà ṣe wùwà bẹ́ẹ̀ fún? Kì sí wáyé ṣe kankan. Ihun tó lè mú èèyàn tí ò ní mọ ìyá ìyá kò sì ní mọ iyì bàbá. Òun nígbà tó lè ọba ké ọ̀nà kéwù yìí jàmá, kò bá kékéwù ṣàríà, kò kékéwù alukur'an àti sunna Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà làákùnrin kan ọba bá Ànábì Muhammad pé bàbá tòun mú nínú owó tòun. Ànábì ní àǹtí ọmọ alùkàlẹ̀ àbí ìrẹ́ àti ohun tá a mọ̀ lówó ẹ bàbá yín, bàbá ẹ lónìí tó bá mú ó mú gbé, bó bá mu ó mú gbé.
Lẹ́fìí pé ohun tá a mọ̀ ní kéwú ni ó jẹ́ kí ohun tá a mọ̀ ní mùsùlùmí mọ iyì bàbá, kó mọ iyì bàbá jàmá, kó sì mọ iyì ìyá. Nílànà Islam jàmá, lọ́dọ̀ àwọn àfa nínú àwọn fukọrọ, tó bá padà ní pé ohun tá a mọ̀ ní bàbá ṣekú pa ohun tá a mọ̀ ní ẹ bá ń pè ó ṣekú pa ohun tá a mọ̀ lọ́mọ rẹ̀, àwọn àfa ní ṣá pa òun náà ní kàbí ànípa nítorí Ọlọ́run ní an-nafsu bin-nafs, bẹ́ẹ̀ yẹn bá pa èèyàn á pa òun náà ni, wọ́n sí níbi sí ni ǹjọ́ èèyàn gán yẹn lè yàn á gé òun náà lẹ́yìn ní gẹ́gẹ́ bí tó ṣe ṣe èyí nílànà àbáwà nílànà àbáwà nílùú Islam nìyẹn jàmá. Àmọ́ òun táwọn ló fi Ọlọ́run tó jẹ́ tànàbí Muhammad ní sallallahu alaihi wasallam. Bó bá padà ní pé èèyàn pa èèyàn, bàbá pa ọmọ kàbó ṣekú pa ọmọ, ìyá Islam ní kéka pa bàbá wa rà, ikhtalafa al-ulama. Àmọ́ èyí tó fi ń jẹ́ ohun tó jẹ́ kọ́ tó fi ń wọlé ní jàmá ni pé a lè pa ìdí bàbá rẹ̀ ní jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, nílànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àní ohun táwọn ní ẹni tó jẹ́ olùmọ̀, ẹni tí ń wá ìmọ̀ jàmá, talibul ilm, tí ń wá ìmọ̀ lójú ọ̀nà Ọlọ́run, ipò ńlá ni wọ́n ní o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam à ń sọ fún wa pé àwọn àáfàá fi yé mi pẹ̀lú wípé ẹni tó bá ń wá ìmọ̀, ẹni tí ń wá ìmọ̀ ló jẹ́ sábà bí àti fi rí ọ̀nà fi wọnú àlùjánnà. Ànábì ní man salaka tariq, ẹni tó bá dán o tó gbé ẹsẹ̀ lé ntàmà ní ọ̀nà tí fi ń wá ìmọ̀, ó gbé ẹsẹ̀ lé ń sì ń wá ìmọ̀ ńlọ́dọ̀ àwọn àfáà dédé, ńkọ́ kéwú, ńkọ́ yàmá, ńkọ́ ìmọ̀ kéwú, ńlọgbà, ńpadà, ń sì ṣe mùhọ́jà, àbá ń ṣe revisition jàmá. Sahalallahu lahu tariqan ila aljanna. Allahu akbar. Ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, Muhammad nípa Ọlọ́run ó rọ ọ̀nà tóun náà fi wọnú àlùjánnà, Ọlọ́run ó rọ̀ fún. Nítorí pé nígbà tó bá jókòó lọ́dọ̀ àfa ló kọ́ tawhid nínú kéwú, ló kọ́ tawhid. Ìwọ náà wò ó rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, onílàákàyè ni ẹ̀. Ìyá mi nílàákàyè kó o gbọ́ ohun táwọn ní àwọn nǹkan yìí rí ọmọ ìyá mi, kó wá wọ ọlá tí ń bẹ fún ìmọ̀ kéwú ní pé ǹjẹ́ ẹni tó jókòó sí ní kéwú jẹ́ ọlọ́lá ni tàbí olóṣì yàmá, ó ìpọ̀ ọlọ́lá ni. Nínú àwọn ẹ̀kọ́ tó ń kọ́ nínú kéwú yàmá, nígbà tí ẹ̀ bá ń kọ́ ẹ̀kọ́ kéwú, wọ́n pè ní tawhid, ilmu tawhid, ilmu àkídà, ẹ̀kọ́ tó fẹ́ fi mọ Ọlọ́run, ó fẹ́ fi dá Ọlọ́run gé man khaliquk, ta ló dá ẹ, ta ló ń ṣe jíjẹ mímu fún ẹ, wọ́n kọ́ ẹ, ó dá Ọlọ́run ọba mà. Wọ́n kọ́ ẹ ní ntàmà ní hadith, èyí náà màtí ẹ̀ tí wọ́n ń ṣe tí ń jẹ́ ọ̀rọ̀ ànábì Muhammad. Ànábì sọ báyìí, Muhammad sọ báyìí, òjúṣẹ́lá sọ báyìí, ó kọ báyìí fún wa, ó ní ká ṣe báyìí, ó ní tá bá ṣe báyìí àrà àlùjánnà, tá bá ṣe báyìí àrà iná. Ó kọ́ àwọn ntàmà ní àwọn hadith ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú tó o tún fẹ́ padà kọ́ ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ó kọ́ sírọ̀ ànábì Muhammad, ìtàn ànábì Muhammad. Nínú àwọn àti ẹ̀ náà la sọ fún yín, sírọ̀ bibliography ànábì Muhammad lọ́ọ̀fì máa ń pè ta ni jẹ́ Muhammad lódodo, man huwa, ta ni, ṣé homme vulgaire ni àbí ọba èèyàn, ṣé homme vulgaire ni Muhammad náà tó gbẹ́sì Islam wá ni, kàbí olórí èèyàn, sàbí gé ẹni tá a lè rí wú ẹ̀ mọ́ jàmá, a lè wú ẹ̀ mọ́ sallallahu alayhi wa sallam. Ó kọ́ ìtàn ànábì Muhammad, ó kọ́ bí tó ṣe bẹ̀rẹ̀ ṣẹ̀mí ayé, báwo ló ṣe ṣẹ̀mí ayé gbà, ó kọ́ nínú tábà nínú inú rẹ̀ kéwù. Nínú àwọn nǹkan tó tún kọ́ jàmá ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó kọ́ fíkíwù, báwo la ṣe sin Ọlọ́run ọba gbà. Nínú ẹgbẹ́ gbà tó bá mọ Ọlọ́run ọba pẹ̀lú àkídà, ọgbọ́n àmọ́ báwo ló fẹ́ sìn gbà, báwo la ń ṣàlàyé gbà. Òun ló fi jẹ́ lómi ọ̀la ń gbé ń jìtẹ̀ àwọn oníkéwú, kò wá mọ bí tó ṣe ṣàlàyé gbà gbèsè ayé ẹ̀. Tẹ bá gbọ́, ẹ mọ̀ gbọ́ pé mo ti lọ Mọ́kà nísìnyí, ó ti tó 30 ans, subhanallah, mo ti lọ Mọ́kà, ó ti tó 15 ans. Nǹkan Ọlọ́run fẹ́ lò ó, kì í ṣe pẹ̀, kì í ṣe pàmòtá passport fún yẹn tí yóò fi wọnú àlìjẹ́rìn lẹ́ẹ̀kan náà o. Bó o bá gbé gbèsè lé gbèsè kan tó yẹ kó gbé. Àyìnbáyẹ tó jẹ́ aláàjì alájà jàmá, inú rẹ̀ ni jàmá. Ọlọ́run ní ṣe ní gbogbo wa. Nígbà tó yẹ pé ohun tá a mọ̀ ní Mọ́kà ẹ, àwọn nǹkan kan wà tó ti mẹ́hẹ̀ jàmá tí ò bọ́ sí tó wà ní gbèsè ayé tó ń ṣe. Ọ̀làǹgbò òkèwù ó tún wá kéde àwọn tó tún ké òfẹ́ fi wọ́n lẹ̀ lẹ́mìí. Ọmọ dìtẹ̀ wọn ni tẹ́wọ̀ náà ń ké náà gbọ́n fi ń da ayé wú, gbólóhùn tó mọ̀ gbọ́ nìyẹn. Kéwò náà ń ké náà tó yẹ pé ohun tá a mọ̀ ní kí ni aṣọ ńlẹ̀ mọ́ wọn lára. Subhanallah. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, àwòkọ́ṣe wa ni, òun gẹ́ òkà ayé kù, wallahi òun gẹ́ òun kò ká ayé kù. Èèyàn ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, tó bá yẹn pé òun náà ló fẹ́ fi mọ wọn ni, ó rí kankan wọn nípa ń pé ohun tá a mọ̀ lẹ́ni tí ń kéwò láṣọ wọ̀, nípa pípẹ́ ẹni tí ń kéwò kò ró jẹjẹ. La ilaha illallah. Kódà lọ́dọ̀ àwọn tá a mọ̀ láwọn àfa tó jẹ́ àwọn àfa tó wá lọ jàmá, láwọn tọ́lọ́hún fi wọ́n fi gbé Islam ga jàmá.
Bẹ́ẹ̀ lómi bá ní owó báyìí jẹ́mọ́ tíra ni ó fi lọ rà. Kódà ló wà nínú ibi ló sì mọ kàtíra, ló wà nínú ibi ló mọ kàtíra, ló wà nínú ibi àfa ló mọ kàtíra, ló wà nínú ibi ló mọ kàtíra. Ọ̀la ń pé ohun tá a mọ̀ ní ìmọ̀ tá à ń sọ yìí yàn mọ́ òun pé ọlá ni ó sì ń gbé ìkẹyìn nígbà tí a bá jókòó sí di rẹ̀. Nínú àwọn nǹkan tí ó tún bẹ fún un tá a mọ̀ ní ìmọ̀ kéwú, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, òun náà ní pé idha mata sahibul ilm fa inna ajrahu inda rabbihi azza wa jalla la yanqati. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àáfàá sọ fún mi pẹ̀lú yín, ọ̀nyẹ́ ẹni tó bá ní ìmọ̀, onímọ̀ tó jókòó sí di ìmọ̀, ó wá ń kọ́. Bẹ́ẹ̀ bá kọ́ ìmọ̀ náà tó kọ́ tó wá da yẹn tó da yẹn tí kò náà dá, ẹ̀san gbogbo èèyàn ó mọ̀ gé nígbà tó bá jáde kó láyé. Ẹ̀san ó gé, kò ní rí ládàkàn níwájú Ọlọ́run. Àmọ́ ẹni tó bá ké ìmọ̀, ẹ̀san ò ní gé títí àdìkẹ́ Ọlọ́run fi tó. Ó ti tó ní ọlá, ó tó ní iyì fún gbogbo ẹni tó bá ní ìlàkàyè, ó tó ní iyì fún gbogbo ẹni tó bá ríran tí ìlàkàyè gbẹ fún jàmá. Láti fi sọ nísìnyí pé ìyẹn gbogbo yín ní ìsìlápẹ̀jù onísìnyí, mo fẹ́ gbé sọ̀nà kéwù ni, ìfẹ́ fi Ọyọ̀ kan lẹ̀, ẹ lọ kéwù fún mi. Àlẹ́ àmì èyí kọ́ la ṣe nísìn, ayé náà lásán ń dùn sí i pé wá bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀gán ní pé kí lọ́mọ ẹ̀ ní nísìn, ó gbọ́n pé ó ti wà ní yunifásitì nísìn, ó ti ṣe ìgbà báàkì. Ìwọ ń kọ́ ń ṣe àgìgàsíọ̀n lọ́wọ́, ìyẹn ń kọ́ òun náà lọ BBC lọ́wọ́. Àwọn tẹ bá béèrè lọ́dọ̀ ń pé ọmọ tó wà ní licence ní yunifásitì nísìn níbo ló dénú kéwù, ó ní sùwà mẹ́ta náà ló mọ̀, ó mọ sọ́sọ́lù fatia, falak àti suratul ikhlas. Aburú tó tóbi, aburú tó gbòǹgbò, àbá ó tóbi báyìí. Máa bá wa aburú bẹ́ẹ̀ jáde kó láyé o nígbà tó o bá pe ọmọ ẹ̀ sọ̀nà kéwù, kó fi mọ́ ọ láti bẹ̀ fún tamà ní kéwù, kó sì mọ́ ọ lá fún ẹni tí ń kéwù àti tamà ní ìmọ̀ náà tó fẹ́ ké ní jẹ́ kéwù jàmá. Àáfàá fi yé mi pẹ̀lú yín pé ẹni tí ń kọ́ ìmọ̀, tí ń wá ìmọ̀, ẹ̀san gbogbo èèyàn ó gé nígbà tó bá jáde kó láyé. Àmọ́ ẹ̀san ẹni tó ń padà tó ń kéwú, tó jẹ́ tí ń wá ìmọ̀, ẹ̀san rẹ̀ ò ní gé o. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ. Lànàbíà Muhammad fi sọ fún wa nínú hadisi kan tí Muslim tí ó gbà wá fún wa ní pé iza mata al-insani inqata amaluhu illa min thalath, ní pé bí ohun tá a mọ̀ ní ẹ̀dẹ́ ènìyàn bá ti jáde kó láyé, iṣẹ́ rẹ̀ gbogbo àmọ́ gé, iṣẹ́ rẹ̀ gbogbo gé, iṣẹ́ rẹ̀ gbogbo gé jàmá, iṣẹ́ rẹ̀ ló gé pátá, kò ní ní ẹ̀san kan tí ó fẹ́ mọ̀ lọ́ba àyàfi àwọn nǹkan mẹ́ta kan tí ó fẹ́ mọ̀ lọ́ba. Ànábì wa sọ àwọn nǹkan mẹ́ta yìí tó fẹ́ mọ̀ lọ́ba onítọ̀hún nígbà tí òkú bá kú. Àwa mùsùlùmí káàrọ̀ jíire, mẹ́ẹ̀ta yìí, ibi tá à ń lọnu mẹ́ẹ̀ta, ọyọ̀ kan la fẹ́ lọ́nu ẹ̀, àmọ́ àní sọ ọyọ̀ kan náà nìkan, káàǹfààní mi lè tún fi wá fún àwọn mùsùlùmí tẹ̀yìn, mùsùlùmí tẹ̀ ń gbọ́ wa, tẹ́jọ́ ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin jẹ̀mọ́ tèmi pẹ̀lú yín wá ń pé kájọ pàdé nínú tamọ̀ nínú ọgbà àlùjánnà. Ànábì ní bí ohun tamọ̀ ní èèyàn bá jáde kó láyé, gbogbo iṣẹ́ ó padà tán o, àyàfi nǹkan mẹ́ta kan ni ò ní tán, ẹ̀san ò ní gé. Alákọ̀ọ́kọ́, sọdakọtò járíà, sàárà tí ń sàn. Muhammad ní sàárà tí ń sàn. Ànábì ò ní ohun tamọ̀ ní Kùránì tó sọ̀kalẹ̀ o, èyí ń ṣe sàárà tí ń sàn o. Nígbà àrí Muhammad tó ṣe sàárà tó sọ̀kalẹ̀, Kùránì tó sọ̀kalẹ̀ níjọ́ mẹ́ta kàtẹ huitième jour tàbí quatorzième jour, jákujáku ní jẹ̀mọ́, kò sí ìlànà gbogbo ẹni tó bá ṣe òun lẹ́sàn kan jẹ̀mọ́. Bẹ́ẹ̀ bá sọ Kùránì ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún ní ibẹ̀ níjọ́ tó kú náà tó kú, ẹ fẹ́ lé Ọlọ́run ní san yín lẹ́sàn ọ̀yọ̀ kan jẹ̀mọ́ náà. Nítorí pé kí ni jẹ̀mọ́, kọ́ mọ́ yà ẹ́ lẹ́nu níbi àṣebáyé tí ń ṣe bá fà á ni ìmọ̀ àwọn wòlíì Ọlọ́run ọba ni. Kò sẹ́ni tó mọ wòlíì Ọlọ́run nìkan ló mọ wòlíì ẹ̀ jẹ̀mọ́, ló mọ àwọn tàmọ̀ náà wòlíì yá, àwọn tó tàmọ̀ ní àwọn tó súnmọ́ Ọlọ́run jẹ̀mọ́, Ọlọ́run nìkan ló mọ jẹ̀mọ́. Ọlá ń pé nígbà táwọn ẹbí wa Muhammad wà láyé, àgbọ̀n pé àwọn sàábé kan kú, Muhammad wa sọ Kùránì kalẹ̀ bẹ́ẹ̀. A máa fi ohun tá a mọ̀ ní dẹ̀lílì kan fi yé pé irhamu amwatakum bis sadaqati wa du'a, ní pé hadith tí yóò fẹsẹ̀ fi múlẹ̀ àtẹ̀mọ́ ní hadith jẹ̀mọ́. Wọn tó fi bu ọmọ Muhammad fi kó jẹ lọ́dọ̀ yín. Gbogbo àwọn ohun tá a mọ̀ ní sadaqatul járíà ní mọ̀lọ́bọ̀ òkú káwa kànga, ǹjọ́ ó yé yín, sadaqatul járíà káwa kànga. Àwọn sàá táwa náà bá ṣe sí pé ohun tá a mọ̀ lẹ́sẹ̀ ó ṣe kìí jẹ̀mọ́ ló mọ̀ bá òkú, ló mọ̀ pé káwa kànga, kakọ́ mọ́sálásí, kakọ́ ilé odò tó, kakọ́ ohun tá a mọ̀ ní ilé ọ̀hún mọ̀ òwú kan, ǹjọ́ ó yé yín, káwọ́ ohun tá a mọ̀ ní ilé kéwú nísìn, àwọn tí ò ní fòtòkọ́pì ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ tí wọ́n ń dààmú láti kéwú, ká ṣe fòtòkọ́pì fún wọn. Gbogbo ìgbà tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn máa Sàárà kan tí ó mọ̀ ṣàní. Èyí ni jẹ́ ìka àkọ́kọ́. Àmọ́ gbogbo ìta máa ń ṣe lọ́dọ̀ àwọn káàrọ̀ jí ìjàmá, ó rojú ẹ̀ níwájú Ọlọ́run, ó rojú ẹ̀ o. Àti àfa àtàfà náà tẹ̀jọ́ ń ṣe ìpàdé gbogbo diwájú Ọlọ́run ọba. Ẹ rojú ẹ̀, ẹ rojú ẹ̀ o jàmá. Ìjẹ́ tẹ̀sí fẹ́ ojú ọ̀nà ti súnmọ́ jàmá. Ẹlẹ́kejì nǹkan jàmá, àwọn ilmu yuntafa'u bi. Ẹlẹ́kejì nǹkan tí mọ̀nà bá òkú náà ni ìmọ̀ tí òkú tó kọ́, tó à ń fi ìmọ̀ náà tó fi ń nú àwọn èèyàn. Ọmọ akẹ́kọ̀ọ́ ó kọ́ ìmọ̀ náà la fi ń sọ fún yín pé ọlá ń bẹ fún ọmọ kéwú o, ọlá ń bẹ fún tó tóbi o, ó ń bẹ fún tó bù háyà jàmá. Bó bá mọ̀ lọ́mọ o, ìwọ tó ní ń ta mọ̀ ní ọmọ tí ń ké tú balak, oríire fún ẹ jàmá, ìgbẹ̀yìn re fún ẹ, àní ìgbẹ̀yìn re fún ẹ. Ọmọ yìí tó fi akéwú o, tó wá wọlé kéwú tó gbé sí owó ilé kéwú náà, ó gbé sí ilé kéwú yẹn ṣìyẹn ṣìyẹn, ó gbé sí ilé kéwú tó ń lè rẹ́yìn alikitaabu wa sunna, ó ń lẹ́yìn alukur'ani, ó sì ń lẹ́yìn sunna nabi Muhammad. Ó gbé sí ní ìwúta ní ilé kéwú bídà tí wọ́n máa kó ọ lóde kéwú lani kọ́ ọmọ kéjì. Àmọ́ Ọlọ́run ṣàánú wa, wọ́n bá pè àbá ń gbé àní ẹ̀ bàbá alágbájá ti kú o, yẹn dàkọ́ lọ́wọ́ ti sẹ́jọ́ àmọ́ pàdé yẹn máa kàbí pé ìlàgbájá ò ní ìjọ mẹ́ta o, àsìkò tó mọ́ fi kéwú tẹ́kọ̀ọ́ lọ́kìdá àwọn afẹ́ ìjábá àná ká pààyàn Ọlọ́run. Fa alayna bi taqwallah, alayna bi taqwallah. Ìpáyọ̀ Ọlọ́run ọba dọ́ àwa tá a sí lè kéwú ká mọ̀ pé àmọ́ náà ni o. Àsìkò táwọn ọmọ fi kéwú yàn mọ́, akọ ọlọ́dẹ yàn mọ́ láti fi jẹ́ pé kí àwọn ọmọ yìí fi jẹ́ kí ni yàn mọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, kàfi ka kéwú, kàfi ka alukur'ani nígbà ẹ fẹ́ sọ alukur'ani kalẹ̀. Kùránì Ọlọ́run ti sọ kalẹ̀ láti jọ ìwọ́n fẹ́ sọ kalẹ̀ yàn mọ́. Àwọn náà rí pé ohun tá a mọ̀ ní gbólóhùn tá ń lò gan yàn mọ́, gbólóhùn tí ò wọlé ni. Kọ́lọ́n kó náà kó ṣàánú, kókó àmọ́ ṣe kó fi wá mọ̀nà jàmá. Òdodo máa jẹ́ o jàmá. Innal insana ala nafsi basira. Àwa gan a sì máa ń pé ohun tá à ń ṣe jàmá, àwa náà mọ̀ pé ohun tí ò da ni jàmá. Bí yẹn kó bá ṣáájú, bí yẹn kó bá ṣe ni Muhammad ni ò bá ṣe o, àmọ́ Muhammad ò ṣe, àwọn ṣe bí a ṣe fi ṣèjọ́sìn. Ẹ máa jẹ́ kí ohun tá a mọ̀ ní inú wa kó padà kó bá wa lálẹ́ kìyàmá. Ẹ má jẹ́ kí inú wa kó bá wa o jàmá. Àwa àfa àní ẹ má jẹ́ kí inú wa, ẹ má jẹ́ kó bá wa o, kò sì ní kó bá wa. Ọba tí wọ́n ń tan ìmọ́lẹ̀ ìgbàgbọ́ sí wa lọ́kàn jàmá, wàlá Ọlọ́run tàn mọ́lẹ̀ ìgbà táwa gan fi ń bẹ yìí báyìí, kò sí ọ̀nà níbẹ̀ jàmá, ọ̀nà àánú ní jàmá. Kọ́lọ́n kó kémi pọ̀ lóyún. Ìdá nínú àwọn nǹkan tí máa bá òkú, òun náà ní ìmọ̀ tí ọmọ akẹ́kọ̀ọ́ tó kọ́. Nígbà tó kọ́ ẹ̀kọ́ yìí, ó wá ń fi ẹ̀kọ́ yìí, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ó ń gbé ẹ̀kọ́ yìí fi nu àwọn èèyàn. Gbogbo ìgbà tí ó bá jáde kó láyé jàmá, àwọn ẹni tó fi ẹ̀kọ́ yìí fi nu jàmá, ẹ̀sẹ̀ òun tó ń gbẹ́ ẹni tó fi nù, òun náà fi nù yàn, òun náà fi ẹ̀kọ́ yìí fi nù yàn bẹ́ẹ̀ títí ìlà kìyàmì sáà. Ẹ̀kọ́ yìí tó fi nù àwọn èèyàn yìí jàmá, ẹ̀sẹ̀ òun bá nígbà tí ò bá sí láyé mọ́. Ọlọ́run o, má ṣà ṣíà ní ẹwú tí ó ní ìmọ̀ fi jáde kó láyé ni, má ṣíà ní ẹwú tí ó mọ̀ léhùn táwọn ní alẹ́ ayé. Ẹlẹ́kẹ̀ẹ́ta tí Muhammad ní má lọ bọ́ òkú, waladun salihun yad'u lahu, ọmọ rẹ̀ tí ń ṣe àdúrà fún òkú. Ọmọ rẹ̀ léyìí tí ń ṣe àdúrà fún òkú. Ọmọ wa lọmọ rí. Ṣé ọmọ tó kúkú nísì fún nísì tó lọ pé àfa kan wá ṣe ń tamọ̀ níjọ́ mẹ́ta, ṣé ọmọ rí ni? Ó yí ṣọmọ rí. Bó bá jọmọ rí, ìwọ náà ló ṣàdúrà fún òkú ẹ̀. Allahumma irhamuhu, Allahumma irhamuha. Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọn nínú ìhun ẹ̀. Àdúrà tí wọ́n fẹ́ ṣe, àdúrà náà mọ̀ bá òkú ju ń tamọ̀ ní àdúrà tí ń tamọ̀ ní kíni. Kódà ìmáàmù tí ń kírun ní harami tó bẹ̀ ṣe, àdúrà tí wọ́n fẹ́ ṣe fún un tamọ̀ lókun ẹ̀, àdúrà yẹn ó ṣe ju tamọ̀ ní àdúrà yẹn lọ. Nítorí pé àti ń tamọ̀ ní hadithun sahihun sarih tó ń padà sọ fún wa nípa bí ń pe bọ́mọ bá ṣe àdúrà fọ́kùn yàn mọ́, àdúrà yóò ṣe kí ni lọ bá òkú ọ̀hún yóò wá nu tiẹ̀ zẹn kọ́lọ́n kó dà kó kún wa. Ibi tá a wá ń lò nínú bí ń tamọ̀ nínú hadith tá a gbé wa tí Muslim gbà wá fún wa yìí, òun náà ni ilmun yuntafa'u bihi, ìmọ̀ tó nítọ̀hún tó kọ́ tí wọ́n fi ìmọ̀ ọ̀hún ti fi ń wúlò fún un tamọ̀ ní àwùjọ. Èyí tó tún padà tẹ̀lé òun náà ní pé man yakhruju li talabil ilm fahuwa fi sabilillah. Bẹ́ẹ̀ yẹn bá tó wá padà á kó di ilé fi lọ wá ìmọ̀ jàmá, kó lẹ́mọ́ pé òun wà lójú ọ̀nà Ọlọ́run ni jàmá, òun wà lójú ọ̀nà Ọlọ́run lẹ́yìn tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run, lẹ́yìn tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man kharaja fi talabil ilm, gbogbo ẹni tó bá jáde kó òun lé láti fi lọ gba ìmọ̀, ó lọ gba ìmọ̀, kana fi sabilillahi hatta yarji'. Ànábì ni ó wà lérí ọ̀nà ìmọ̀nà ní ọ̀nà Ọlọ́run, ń jagun sójú ọ̀nà Ọlọ́run títí ló fi padà. Ẹ ọmọ ìyá mi ọ̀wọ́n jù ní Islam.
Ọlá tí ń bẹ fún ìmọ̀ láti rí. Nígbà tí ọlá báyìí bá ń bẹ fún ìmọ̀, ẹ rí i pé ọmọ akẹ́kọ̀ọ́ tó wá jókòó síbi ìmọ̀ yẹn, òun náà di ẹni ọlá, òun náà ti di ẹni ìkẹ́, òun náà ti di ẹni ìgẹ̀, ó ti di ẹni àgbéga láyé, ó ti di ẹni àgbéga láyé kìámà. Ẹ wá jẹ́ àdúró àwọn mùsùlùmí káàrọ̀ jíire. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, ẹ kẹ́tí ẹ gbọ́ wá sí jàmá, kẹjá fi wá sí fi wúlò ní ìṣẹ̀mí ayé wa. Ẹ jẹ́ ká kẹ́tí tá a bá gbọ́, ẹ má jẹ́ ó gbé tí ọ̀tún wọlé kó gbé tí òsì jáde. Ẹ jẹ́ àyín pé ohun tá a mọ̀ ní àwọn wáàsí yìí tá à ń gbọ́ ń wúlò fún wa jàmá, ká gbìyànjú láti fi padà tẹ̀lé àwọn wáàsí tí wọ́n sọ fún wa jàmá. Àwọn láti wá sọ fún wọn láti ń bẹ fólùmọ̀, tí ń bẹ fún ohun tá a mọ̀ ní ìmọ̀ àti ohun tá a mọ̀ lọ́mọ akẹ́kọ̀ọ́ tí ń kọ́ ìmọ̀. Ṣé wàá yọ ọmọ kékeré lẹ̀, ó yọ àgbálẹ̀ ni? Wàláhì kò yọ ọmọ kékeré lẹ̀, kò yọ àgbálẹ̀ o. Ìmọ̀ wá ìmọ̀, ká mọ̀ wá ìmọ̀, kò yọ ọmọ kékeré lẹ̀, bẹ́ẹ̀ náà ni ò yọ àgbálẹ̀ o. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Bí tí ọmọ tá a bí lè mọ kọ́ ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ kéwú, bẹ́ẹ̀ náà làwọn àgbà nígbà tó bá ti gbọ́ fún wa lè kọ́ ẹ̀kọ́ kéwú o. Ẹ tí ì gbọ́ mi yé? Bí tá a ṣe ń sọ fún ọmọ pé kó lọ kọ́ ẹ̀kọ́ kéwú, bẹ́ẹ̀ náà ni èyí tó gbọ́ fún àwa náà nígbà tá a wà ní kékeré, wàláhì a lè kọ́. Àwọn ilé kéwú ti ń bẹ lájàṣẹ́ yẹ tàwọn àgbàlagbà tó mẹ́ Kùránì náà ló fẹ́ hà ní, tàgbàlagbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó yẹ pé tìláwà náà ló fẹ́ hà ní, tìláwà náà Kùránì ló fẹ́ hà sí orí ni, tàgbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ tọ́m tìláwà náà ló fẹ́ ṣe, tàgbà. Tó bá jẹ́ pé àwọn kéwù nìzọ̀míyà tó fẹ́ fi máa gba sọ pé pépèsè náà ní, tàgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ohun tí wọ́n ń ṣe wá ní pé ẹ máa lọ jókòó síwájú ọmọ kékeré mi. La ilaha illallah, la ilaha illallah, ya ahla Yorùbá. Àwa ohun tá a mọ̀ láwọ̀ ẹ̀yẹ lédè mi jàmá, kéwù òyọ̀yàn kan lẹ̀. Ẹjẹ́ rìn ká lọ sínú àwọn Ghana, ẹjẹ́ lọ sínú àwọn Niger, ẹ̀sọ́ àjọ sínú tàmà láwọn Burkina bẹ́ẹ̀ jàmá, àwọn Mali. Á rí àgbàlagbà jàmá jàmá, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Bí ti ń sáré ayé gbòun fẹ́ dà, bẹ́ẹ̀ náà ní sáré àlìkìyàmọ̀ pẹ̀lú ìmọ̀ jàmá. Ní pé òun fẹ́ wá ìmọ̀ fi kún ìmọ̀, tó bá padà yín pé ò fẹ́ lọ fi lọ kọ́ ohun tá a mọ̀ ní ẹ̀kọ́, ò fẹ́ jáde gbá àfáà, àmọ́ tó bá jáde yẹn ló ń padà ṣe é láǹfààní. Gbá àfáà tó bá jẹ́ obìnrin, gbá àfáà obìnrin kókó ẹ̀ ń kéwù, èyí tó bá ráyè fi lọ sí ilé kéwù. Bí wọn náà bá jẹ́ ọkùnrin, ìwọ náà gba àfáà ọkùnrin kókó ẹ̀ ní kéwù. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ, ìyá olólùfẹ́ mi, ọ̀là ni ohun tá à ń sọ fún wa yìí. Àní ọ̀là tó ní agbára ni tá a lè jẹ tán bàbá rìn lórí àwọn ìlànà yìí. Ẹja ní ká ní Kùránì, ká mọ̀ lọ gbọ́ ẹ̀kọ́ jàmọ́. Ẹja jáde jàmọ́, ẹja túyáyá ká túyàyà ká fi lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam jàmọ́. Ẹ má jà mọ́lẹ́rẹ̀ yìí tá a ti ń ṣe. Kéwú tẹ́lẹ̀mí ti fi ń kírun nísìnyí látàrí tá a mọ̀ ní 60 ans, 50 ans, 20 ans, 30 ans jàmọ́, èyí ẹ̀ náà ló tún kù sí ìdìsìn. Ìwọ ò sì wá ayé bẹ́ẹ̀, òun wá pé báwo ni ìṣẹ̀mí ayé ẹ̀ fẹ́ da, fi lówó, fi kọ́ ìta, fi kún ìta, fi ralẹ̀, fi kún ìta, fi ralẹ̀, fi ralẹ̀, fi kún ilẹ̀. Ó sì wá rántí àlìkìyámà, ó rántí àwọn ọlá báyìí tí ń bẹ fún un tá a mọ̀ ní ìmọ̀ wá ìmọ̀. Ó sì wá mọ wọ̀ wá wọ ọlá tí ń bẹ fún ẹni tí ń wá ìmọ̀, pápá ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ṣé bẹ́ẹ̀ náà ló fẹ́ wà tó ọlọ́jọ́ fẹ́ fi dé ni? Dákun mọ́ wà bẹ́ẹ̀, dákun mọ́ wà bẹ́ẹ̀, mọ́ wà lẹ́yìn ṣe sí bẹ́ẹ̀. Gbìyànjú kò wá àfáà láti lọ, kò wá ilé kéwú láti lọ, kò inscrit ara rẹ̀. Àwọn Haúsá ní àwọn nǹkan yìí lọ́wọ́, ó sì ṣe àwa Yorùbá àníkàn wíwá yìí lọ́wọ́ jàmá. Ayé náà lọ́wọ́ wa, àní ayé náà lọ́wọ́ wa, àní ayé náà ní fáyìlà mọ́ta. Ìgbà wọn la fẹ́ bọ́ kọ́ọ̀bì ohun táwọn ní àwọn kan báyìí, táwa náà fi di ohun táwọn lẹ́ni ọlá pẹ̀lú ìmọ̀ láwùjọ wa, táfi di ẹni ọlá pẹ̀lú ìmọ̀ láwùjọ, táfi di ẹni àgbéga pẹ̀lú láwùjọ wa, táfi di ẹlẹ́sìn àní di ẹlẹ́sìn, àfi di ẹlẹ́sìn àní di ẹlẹ́sìn pẹ̀lú láwùjọ wa. Nítorí pé àwọn ohun táwọn ní àwa káàrọ̀ jíire, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àrí pé a kù síbẹ̀ o. Báwo ló wá ṣe jẹ́? Ẹja tají o. Ọlọ́run ó gbàdúrà wa o, lókun wa ló dúró tì wá o, ló wà mú àránṣẹ́ ẹ̀ ló mú gbẹ̀mí pẹ̀lú yín o. Èyí tá a sọ yìí jẹ̀mọ́, Ọlọ́run jẹ́ kí òdodo ẹ̀ kó bọ́ sí gbogbo ẹni tó bá ti ń gbọ́ báyìí. Ọlọ́run jẹ́ kí òdodo ẹ̀ máa ṣẹlẹ̀ sínú ìgbésí ayé wọn. Wa sallallahu ala sayyidina Muhammadi wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر،